Mo kí gbogbo wa wípé a kú alẹ́ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, tó fi dé ìlú Ògbómọ̀ṣọ́, ìlú Ajílété, bí tí a ti ń jẹ kàtí a tún ń mú kọ́ yẹn gan. Lábẹ́ aláṣẹ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ọba HRM His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta. Mo kí yín pé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, káwọn ẹ̀sìn ọba kí wọ́n jẹ́ kó pẹ́, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà tẹ̀mí gígùn fún bàbá wa. Mo kí gbogbo àwọn àjòyè lápapọ̀ látòkè délẹ̀. Mo kí gbogbo àwọn mùsùlùmí, gbogbo àwọn oníṣẹ̀ṣe, gbogbo àwọn Kìrìsìtẹ́nì tó wà nílùú tí wọ́n jẹ́ ojúlówó, tí wọ́n jẹ́ àwọn tó tẹríba fún òfin ọba, tó jẹ́ pé àwọn tí wọ́n gba ọ̀rọ̀ sí ọba lẹ́nu. Mo kí gbogbo wọn látòkè délẹ̀. Ilé ayé wa, ọ̀nà wa kò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ni, àtúndé àtúndé o lórí ọ̀rọ̀ awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, pẹ̀lú gbogbo àwọn rúkèrúdò tí ń jáde ń bẹ̀, tí ó hàn sí àwa tá a wà níta, tí ó hàn sọ́pọ̀lọpọ̀ wa. Ìdí nìyẹn ẹ dẹ̀ rí pé mo ti ṣàdéhùn sẹ́yìn wípé màá máa mú wá fún wa lẹ́yọ kọ̀ọ̀kan èjì, tó jẹ́ wípé tá a bá ń farabalẹ̀, tá à ń wo àwọn fọ́nrán yìí, ọ̀pọ̀lọpọ̀ ohun tí ò yé wa nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórí awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run á tún wípé kọ́kọ́ Ọlọ́run tún ṣí gàgá ẹ̀ fún wa, á tún wá yé wa dáadáa. Kò ní jẹ́ wípé àwọn irọ́ tí wọ́n ń hun jọ yẹn, àwọn irọ́ tí wọ́n ń pajọ pẹ̀lú àwọn èèyàn wọn tí wọ́n gbà sórí íńtánẹ́ẹ̀tì, tí wọ́n ń fún wọn lówó, tí wọ́n ń parọ́, tí wọ́n ń sọ̀sọkúsọ yẹn, òtítọ́ wà fojú hàn gedengbe. Ìdí ẹ̀ nìyẹn. Ọlọ́run ọba máa wà pẹ̀lú wa. Ní òfin ní ká subscribe fíìmù tí àwọn òye wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ̀rì tí wọ́n kọ SUBSCRIBE, subscribe sí, ẹ fi ká tẹ̀ ẹ́. Àwa gbé dí sẹ́yìn agbágbé kéré kan sẹ́gbẹ̀ẹ́, fọwọ́ ti aago yẹn. Aago yẹn á pín sí mẹ́ta. Ìtọ́wà lókè rẹ̀ ní kẹ́ fọwọ́ tẹ̀ yẹn ni pé ní kété tá a bá ti ń ṣe fídíò jáde, tá a wà lórí live, ẹ̀yin làkọ́kọ́ tó kọ́ máa rí wa. Tá a bá wá ṣe fídíò jáde méjì, mẹ́ta, mẹ́rin, márùn, tẹ́ ò sí fóònù yín wò gbogbo báyà, tẹ́ bá lọ sórí YouTube, ẹ̀ rí gbogbo ẹ̀ yóò tò tẹ̀léra wọn ní báyìí. Ìyẹn ni wípé ẹ ti subscribe, ẹ ti tẹ notification button. Ẹ ṣé gan. Ilé wọ̀nà wa kò ní bàjẹ́. Ṣé ẹ rí, mo fẹ́ kó ó kọ́ yé àwa mùsùlùmí náà o, mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, mo fẹ́ kó yé wa wípé a mú òfin ṣẹ. Alágídí pọ̀ nù wa nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Alágídí mùsùlùmí, àwọn alákatakítí, wọ́n pọ̀ nínú ẹ̀sìn Islam nílùú Ògbómọ̀ṣọ́. Àdèwà gúrò eléyìí tẹ́lẹ̀ o, wájú ọlọ́ọ̀bá tènìyàn, eléyìí àgúrò ẹ̀ tẹ́lẹ̀ bọ̀ lẹ́nu gbà tí kàńdá wọnú rice, tí èpò tó wọnú àlìkámọ̀ ní gbogbo rédèrèdè náà dáadáa yìí tó wáyé. Mi gan ti gbé ìlú Ògbómọ̀ṣọ́ rí, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Mo ti gbé ìlú Ògbómọ̀ṣọ́ sẹ́ńtẹ́ pé ìlú Ògbómọ̀ṣọ́ ìlú alálùbáríkà ni, ìlú olóore ni, ìlú tó dáa láti gbé ni. Wọ́n fẹ́ràn onílé, wọ́n fẹ́ràn ara wọn. Kí wá ló dé? A ní a fún ọba wa nífọ̀kànbalẹ̀. Àwọn tá a jọ ń ṣẹ̀sìn papọ̀ ń bẹ̀ yẹn náà dàbí ẹni pé a fún àwọn kan nífọ̀kànbalẹ̀. Rúkèrúdò yìí ń wá látọ̀dọ̀ Yínúsà ọjà Agbó. Látìgbà tó ti wọ̀lú Ògbómọ̀ṣọ́ ni rúkèrúdò ti wà nílùú Ògbómọ̀ṣọ́ tí ò dẹ̀ rí bẹ̀ wá látẹ̀yìn. Ṣé ó wá yẹ ẹni tó jẹ́ tó pè rẹ̀ lólórí ẹ̀sìn tápẹ̀rẹ̀ ìwà rere wá hàn lára rẹ̀? Wọ́n ní kì í ṣe pé ká ti mọ́sálásí, ká ti mọ́sálásí. Wọ́n ní kì í ṣe rí ọba Ghandi ló ti bẹ̀rẹ̀ fa. Information tí mo tún gbọ́ nìyẹn wípé kò ń sórí ọba Ghandi ló ti bẹ̀rẹ̀, wípé tí rúkèrúdè bá wà, ẹ rí i pé ńgbà tí wọ́n gbọ́ra wọn yé, ilé Ayílára, ẹbí Ayílára àti Yínúsà Tọ́líàtù tó lóun wá láti ilé Ayílára, tí wọn ò ní àgbọ́yé pẹ̀lú ara wọn, wọn lọ́ba pàṣẹ wípé tọ̀, ẹ ti lẹ̀kùn mọ́sálásí yẹn ná. Gbà wọn ní wọn ó tì kún ó fi yanjú ọ̀rọ̀ yẹn, wọ́n ní ẹ lọ jálẹ̀kùn yẹn. Wọ́n nígbà tó tún yá, wọ́n tún pa àwọn ìgbìmọ̀ kan tó jẹ́ mùsùlùmí, wọ́n tún sọ̀rọ̀ lórí rẹ̀ pé the best thing ni pé ẹ ti ná kí wàhálà àrùkèrúdè ọmọ fi ṣẹlẹ̀. Wọ́n ní ẹ tún lọ já ilẹ̀kùn yẹn again, ọjọ́ 2. Wọ́n wá ní kèsì pé ilé nìkan nìyẹn ti start pé bóyá kan ti mọ́sálásí. Wọ́n ló ti ṣẹlẹ̀ rí nígbà ọba tó gbéṣẹ̀, bàbá wa Ọba Jimoh Ajagungbadé kẹta, His Royal Majesty Ọba Jimoh Ajagungbadé kẹta. Wọ́n ló ti ṣẹlẹ̀ ńgbà yìí bàbá náà wípé ńgbà tí àwọn Kìrìsìtẹ́nì Ògbómọ̀ṣọ́ Orí Òkè Baptist Church, Ògbómọ̀ṣọ́ Orí Òkè Baptist Church, wọ́n ní rúkèrúdè ti wáyé nígbà ọba bàbá wa Jimoh Ajagungbadé tí wọ́n gbéṣẹ̀, tẹ́pá wọn ni wọ́n gbé ọ̀pá àṣẹ fún Yínúsà Tọ́líàtù.
Wọn ló ti wáyé ńgbà tiwọn náà tí bàbá wọn ní bàbá pàṣẹ wípé kí wọ́n ti chọ́ọ̀chì yẹn ná, kí gbogbo rúkèrúdò yẹn káwọn fi wọ́n fi paná rẹ̀, kí wọ́n fi mójútó gbogbo àárín yẹn. Tẹ́ bá ti wá sẹ́tù ẹ̀ tán, ti gbọ́ra wọn yé, kí wọ́n sì padà. So wọ́n ní kí wọ́n ti mọ́sálásí yìí pé kò yẹn ọkọ ní number one lu Ògbómọ̀ṣọ́. Wọ́n ní ìyẹn kọ́ ní number one tó wá jẹ́ wípé àwọn tí àwa mùsùlùmí tá a mọ̀ kígbe mọ́, tí wàá sí wo lè sí wọn tá ń wò wọ́n níwò ẹlẹ́bọ, ìwò kèfèrí. Torí ẹ má jẹ́ ká tanra wa. Àwa mùsùlùmí, à ń wo àwọn Kìrìsìtẹ́nì, à ń wo àwọn oníṣẹ̀ṣe níwò pé iná ni wọ́n wọ̀, bẹ́sìn tí wọ́n gbé dání ìṣẹ̀sìn. Àwọn ni wọ́n sì níwà kalẹ̀ yìí, àwọn ni wọ́n níwà kalẹ̀. Èmi ò pé wọ́n dáa tán o, èmi ò dẹ̀ support wọn ká pé ẹ̀sìn wọn ló dáa jù. Èmi ò sọ̀rọ̀ lórí ìyẹn. Ọlọ́run ọba nìkan ló mẹ́ni tó máa wà ní Jánnà. Ọlọ́run ọba nìkan òun ló máa wà ló mẹ́ni tó máa wà ní Jánnà o. Ká dẹ̀ múra sẹ́sìn, ká múra ṣiṣẹ́ ọwọ́ wa kó jẹ́ pé rere ni. Kí wá ló dé tó jẹ́ wípé ọba mùsùlùmí, bàbá wa Jímọ̀ ọba Jagungbadé kẹta tó tán gbéṣẹ̀ tán ṣaláìsí, tó jẹ́ wípé Lèmọ́mù Yunus Taliat yìí gangan òun ni wọ́n ló kírun sí wọn lára nígbà tí bàbá yìí kú, òun ni wọ́n ló kírun sí wọn lára. Ẹ̀wà níyẹn sìn wọ́n wá ní bàbá yẹn nígbà tí wọ́n fi wà láyé, tí wọ́n fi wà lórí ipò ọba, pé rúkèrúdò ti star, ó ti bẹ̀rẹ̀, ó ti wáyé rí nílùú Ògbómọ̀ṣọ́, ní Ògbómọ̀ṣọ́ Orí Òkè Baptist Church. Wọ́n ló ti ṣẹlẹ̀ rí tí bàbá pàṣẹ wípé ẹ ti church yẹn. Wọ́n dẹ̀ tì. Wọ́n ní kò sí Kírísítẹ́nì ẹyọ kan tó súnmọ́ bí ilẹ̀kùn rẹ̀ débi pé wọ́n ó sì àbí wọ́n bàjẹ́. Ẹ wò ó mbẹ̀ yẹn, torí pé tá a bá ń ṣe nǹkan, jẹ́ ká fura fa. Tá a bá ń wúwà, àwa mùsùlùmí á máa pé ẹ̀sìn alálàáfíà là ń sìn, ẹ̀sìn alálàáfíà yẹn là ń sìn. Ọ̀nà wo wá ló fi jọmọ́ àlàáfíà? Tí mùsùlùmí lèmi gan, tó bá jẹ́ pé Kìrìsìtẹ́nì ni mí ń sìn yìí, ẹ pé mò ń criticize. Tó bá pé oníṣẹ̀ṣe ni mí, ẹ ní mo hate ẹ̀sìn Islam ni, torí pé ẹ ti máa ń paná adẹ́bọ̀rẹ́, ẹ ti máa ń paná pé ẹ paná adẹ́bọ̀rẹ́, ẹ paná adẹ́bọ̀rẹ́. Bọ̀ nísìnyí, mùsùlùmí lèmi náà, mùsùlùmí òdodo rẹ̀ ni mí, mò ń sin lọ́run dáadáa. Ṣé bí Alukuran ṣe kọ́ wa, bá dá mọ́mọ́ ṣe kọ́ wa nìyẹn, sallallahu alaihi wasallam, wípé tọ́ba àlú tọ́ba ti ilẹ̀kùn kan, á sì lọ bẹ̀, á lọ sí lágídí. Kí wàá lọ máa jẹ́ díẹ̀ dìrú ẹni bẹ́ẹ̀? Kí ló fẹ́ jẹ́ òpin ìrìn àjò fúnrú ẹni bẹ́ẹ̀ yẹn? O tún wá di gbogbo rìgímọ̀, o tún di lórí bàbá. Ọlọ́run ó bí ẹ o, àfi kó yíwà padà. Ọlọ́run máa bí ẹ, Ọlọ́run máa bí ẹ. Then gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe fún wa, iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn, iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ rí i pé nígbà kan wà, kò tí ì pẹ́ tí sin o, kò tí ì pẹ́ tí Professor PhD Dàpọ̀ Lèmọ́mù Ọjàgbó tí ń fọn lórí mọ́mbàrí ńgbà yẹn ìpèyè báyìí ní hẹ́kítà éka yídì onípàánù, iye báyìí lọ́fẹ̀ẹ́ tó, iye báyìí ní plot tó wà nú ẹ̀, tí ń sọ gbogbo ẹ̀ lóríṣiríṣi, tí ń ha ń gbà yẹn, tí ń ha lórí mọ́mbàrí pé ẹnìkan ti gbé, aláàánú kan, olóore kan ti gbé 5 million kalẹ̀ káwọn lọ fi fence ẹ̀. Ṣẹlẹ̀ pé ariwo gbàtà ń gbà yẹn? Ta ló ń sọ̀rọ̀ lórí ẹ̀ ń gbà yẹn tí mo tẹ̀lé sọ́dọ̀ àwọn bloggers ẹ̀ o? Kábísára bí Kábísára sì ní à ń pè ní. Ó sọ̀rọ̀ lórí ẹ̀ ń gbà yẹn wípé iṣẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀ lórí rẹ̀, pé àwọn tí wọ́n ń tún lù ú ṣe nìyẹn. Mi ì gbọ́ àmọ̀tẹ́, mi ì gbọ́ fọ́nrán Àmọ̀tẹ́kùn Oòduà nígbà yẹn, mi ì rí. Mo mọ̀ pé òun náà máa ṣe, ó máa ṣe lórí rẹ̀ pé wọ́n ń tún lù ú ṣe ni. Bọ̀ nígbà yẹn, àwa kan ń pariwo ọwọ́ bàbá, àwọn kan kọ́kọ́ dìde tí wọ́n ní wípé irọ́ nípa, kò lẹ́tọ̀ọ́ kankan láti lọ sí kankan bẹ̀ yẹn. Táwọn èèyàn ń bú ẹni yẹn, ìyẹn bàbá wa Malam Zubair Mohammed Taofik Lọ́baníkà, bàbá àgbàlagbà, ẹni ọlá, ẹni iyì, ẹni àpọ́nlé, bàbá táyọ̀ yẹ wọn títí lọ́jọ́ ọkú, bàbá tátátátá gbẹ́sẹ̀ lótìtọ́, tí wọ́n gbẹ́sẹ̀ lódodo, tí wọ́n ń sẹ̀rù bá bàbá yìí ní gbogbo ọ̀nà, tí wọ́n ń bú bàbá yìí lóríṣiríṣi èébú pé kinní kan kinní kan yóò ṣeé ṣe, kò ṣeé ṣe, pé àwọn tí ń dà lúrú náà nìyẹn. Wọ́n ń rìfà sí àwọn olótìtọ́ tí ń tòlú, páwọn ni wọ́n ń dà lúrú, àwọn tí ń dà lúrú wá dúdú, páwọn làwọn ń tòlú ṣe. Bọ̀ lẹ́yìn ìgbà yẹn, àgbọ́ àbọ̀ rẹ̀ Ká fi mọ̀ wípé ibi báyìí ni wọ́n bá fence dé. Àbí tí mò ń sọ yẹ kí gbogbo wọn sì rántí tí ń hàn gbà yẹn pé nìkan ti gbé 5 million kalẹ̀, tí wọ́n fi táàpù rẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì wípé ta ló gbé owó yẹn kalẹ̀, àwọn ti mọ ẹnì yẹn, kó sọ ẹnì yẹn. Wọ́n ń refer sí Alhaji Monsuru Bàbá Èjìdé ní time yẹn. Ní wọ́n ń sọ ọ̀rọ̀ tí wọ́n ń wáyé lẹ́yìn ìgbà yẹn pé kò ní right láti lọ bẹ̀, ilẹ̀ yẹn ti wà ń bẹ̀ kó tó dáyé. Gbogbo àwọn tí ó lẹ́tọ̀ọ́ láti débẹ̀ láti ṣiṣẹ́ lórí rẹ̀, àwọn mọ̀ wọ́n. Tàbí ní àwọn bíríkìlà tí ó bá ṣiṣẹ́, ẹni ó bá lè ṣiṣẹ́ ọ̀fẹ́ ọmọ bọ̀, ẹni tó bá lè ṣiṣẹ́ jọ́kàn gbowó oúnjẹ lásán. Ń pariwo ńgbà yẹn, ibo ló bá a já? Ẹ mo rò pé káwọn èèyàn ó béèrè àwọn, mo rò pé àwọn èèyàn ti gbàgbé, mo tún rán wa létí ni. Mo fi ń sọ fún yín wípé lèmọ́mù tẹ́yìn ń wò wípé ó sì wà lórí lèmọ́mù, kò sí lórí lèmọ́mù, fake èèyàn ló wà ń bẹ̀. Fake lèmọ́mù ni. Wọ́n tilẹ̀kùn mọ́sálásí lẹ́ẹ̀kínní ọjà, wọ́n tilẹ̀kùn lẹ́ẹ̀kejì ọjà. Ṣé rásìrè ló wà lórí oyè yẹn bẹ́ẹ̀? Báyìí agbára ló ń lò lórí ìlú yẹn, agbára ló ń lò lórí ìlú yẹn. Ṣé wọ́n padà wá ṣe fence yẹn àbí wọn ò ṣe mọ́? Àṣírí rẹ̀ gbọ́n bí fíìmù yìí. Mo fi sọ pé ẹ máa tẹ̀lé tò yìí o, ẹ máa tẹ̀lé tò tó wà nílẹ̀ yìí. Mi ì fẹ́ kí fíìmù yìí ó gùn rárá, ká lè gbádùn ẹ̀, ká wò wọ́n bá sókí, kárẹ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Torí ẹ̀ pé mo máa ń sọ fún yín wípé ẹni tó bá wo fíìmù titun mi, tí ò bá wo èyí tí mo ṣe sẹ́yìn, tí mo ṣe sẹ́yìn, olú ẹ̀ sọ̀fànù. Gbogbo ohun tá à ń sọ yìí kò ní yí ọ̀pọ̀lọpọ̀ ẹnìyẹn, àfi tí ẹ̀ bá wo fíìmù tuntun tán tí ò tí wo àwọn tẹ̀yìn ẹ̀, kó padà sẹ́yìn, kó wò wọ́n lọ, kó wọ́n lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ìgbà tí bá fi wo bíi mélòó ní wàá rí i pé ní tí Rasheed Ọmọ Olúgbọ́n sọ òtítọ́ ni. Fíìmù yóò tún wá yé wa sí i. Alágídí ni Yunusa Ọ̀jàgbó, alágídí ni, alágídí ni. Ìdúrójà ni ló sì dúró bọ́lọ̀ ń jù lọ, gbogbo ọ̀nà lọ́lọ́run fi jù lọ. Ẹ wàá gbọ́ àṣírí tí ń bẹ lórí bó ṣe lóun fẹ́ ṣe yídì yẹn, yídì onípàánù, àṣírí tọ́tọ́ wà ń bẹ̀ tó fi lóun fẹ́ ṣe fencing. Ẹnìkan ti gbé 5 million kalẹ̀, ìjọ padà sí àbí kò sí? Kí ló fà á tí ò fi ṣe? Ẹ gbà àṣírí rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ rí i pé awuyewuye kan tó wáyé láìpẹ́ yìí nípa ti yídì general, ẹ tún gbọ́ details ọ̀rọ̀ tó kọ́ńbọ́ọ̀kì ọ̀rọ̀, ẹ tún gbọ́ lórí ìyẹn náà lórí fọ́nrán yìí. Mo fi ń sọ fún yín wípé ọkàn wà ń bẹ̀ ní lásán. Èmi ò rí iṣẹ́ kankan tó ń ṣe níbẹ̀ o, mi ò rí iṣẹ́ kankan tó ń ṣe ní Ògbómọ̀ṣọ́, ìyẹn Yunusa Ọ̀jàgbó, Professor Dàpọ̀. Èmi ò rí iṣẹ́ kankan tí ń ṣe ju pé kàn ń dà lúrú lọ. Nísìnyìí ò súnmọ́ ọba olókè ń solóyè ọba, gbogbo nǹkan tó jọ mọ́ nǹkan ìlú tó lè dúró tọba, ọ̀yàrí mọ́ba lọ́wọ́ oníwọ̀ pẹ̀lú ọba irọ́ níyìn olú pírẹsidẹ́ǹtì mùsùlùmí nìwọ, ọba ìlú ní àpèrè Ṣọ̀ún. Kó didi lè mọ́ mú fún gbogbo ìlú àtàgbègbè rẹ̀ mọ́ sọ̀rọ̀ gbogbo àwọn kàtàkàtà ọ̀rọ̀ yẹn. Ẹ̀kọ́ rere wo la fẹ́ rí kọ́? Torí èmi ò fẹ́ kéèyàn wo fídíò tèmi yìí kọ́ mọ́ nítumọ̀ sí i. Ẹ̀kọ́ wo lèmi kémi rìfáì sára mi gangan? Èmi ọ̀rẹ́ kọ̀ọ̀kan rere kọ́ lára rẹ̀. Mùsùlùmí ni mí, mi rí ẹ̀kọ́ rere ẹyọ kan báyìí kọ́ lára rẹ̀. Nípa ọ̀rọ̀ sísọ ni èmi ọ̀rẹ́ kọ́ kọ́ lára ẹ̀. Nípa àwà yíwù ságbàlagbà ni mi ọ̀rẹ́ kọ́ rere kankan kọ́. Nípa wáàsí rẹ̀ tí ń ṣe gan, mo lè ṣe wáàsí jùlọ bí ń ṣe kẹ́wù yìí. Tí gbogbo jákujàku tí ń sọ lórí mọ́mbà yẹn náà ṣé bí lè mọ́mù ń bẹ nù tiwa náà, àwa rí bí wọ́n ṣe ń ṣe lè mọ́mù mi náà ṣe ń bẹ nínú Ògbómọ̀ṣọ́. Àwo bí ẹbí a máa ń wo, à ń wo fọ́nrán gbogbo ilẹ̀ Yorùbá, à ń wo fọ́nrán òǹkálukú wọn. Gbogbo àwọn tó jẹ́ alákatakítí, ẹ lọ wo wáàsí wọn lórí mọ́mbà rí. Mufti ìlú Ìwó, ẹ lọ wo tiẹ̀ náà, bí ìgbò ti mọ́rọ̀ ogun ni. Àlùmùdírù Ajígini bákan náà lòun náà, bí ìgbà tí ń jà ní lórí mọ́mbà rí. Tí inú sàyí tiẹ̀ pọ̀. Ibi èèyàn kọ́ àbí ṣe máa ń lejú yẹn, àwọn àmì ọ̀fẹ́ máa rò kúkúrò fa, tí ó sì yẹ kíyàn ò lè rò bẹ́ẹ̀ pé ojú lè mọ́mù sí wa lè báyìí, yóò àfúnjú mágbárí níbi wáàsí. Yóò tún lọ gbé àwọn èèyàn náà wá, yóò tún gbé máìkì fún wọn lórí mọ́mbàrí, kánú tó ń fan bí ejò. Ẹ́ oríṣiríṣi oríṣiríṣi wà ló wá wà lọ́wọ́ rẹ̀. Àwọn jàǹdùkú ló pín yẹn lọ rẹpẹtẹ yìí. Mo wo fọ́nrán rẹ̀ kan tí ń bọ̀ wá, ẹ rò pé ń lójú ogun ni tẹ́ ń bọ̀ wá mọ́sálásí jímà, ẹ rò pé wọ́n ń lọ ojú ogun ni tí ń ṣe yànsà yànsà yànsà. Ẹ̀yìn tí ìrí lè mọ́mú bẹ́ẹ̀ rí wá nílé ayé. Mo fi àná Muhammad mo fi sẹ̀rí kí wọ́n jọ kọ́wọ́rìn pẹ̀lú èèyàn tó pọ̀, Kí lè mọ́mọ́ máa bẹ́ gìjà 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 gìjà, gbogbo wọn ń bẹ́ lọ, náà ń wọ̀ tún, náà ń wó ẹni, wọ́n ń wọ̀ sí, náà ń wòkè, náà ń wọlẹ̀, bí ìgbà tó jẹ́ pé wọ́n ń retí àwọn tí ó wá attack wọn. Mo wá wo fídíò yẹn báyìí, mo wá wò báyìí pé wọ́n Ọlọ́run, Ọlọ́run jẹ́ kí n rí i, màá sọ̀rọ̀ lórí rẹ̀. Ọlọ́run jẹ́ kí n wá kàn. Mo kàn pàdé ẹ̀ fírí ni ó ní tí mò ń wá lórí íńtánẹ́ẹ̀tì lọ́jọ́ yẹn. Yà á, ṣé mọ́ṣáláṣí lè mọ́ṣáláṣí jímọ̀ lélẹ́yìn lọ kírun sí ni, àbí wọ́n ń lọ ja ogun? Mi ò rẹ́kọ̀ọ́ èrè kan kọ́ lára rẹ̀ bí nǹkan ṣe wá ń lọ dẹ́ nípa àwọn ntọ́jẹ́ dúkìá mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn dúkìá mi náà tún wà ẹ̀ẹ́dìmọ́tì gbọ́ rí lónìí yìí. Ẹgbọ̀n bí fọ́nrán yìí, ẹgbọ̀n bí fọ́nrán yìí. Then ti ìdí General Hospital yẹn, sọ lẹ́tọ̀ọ́ láti tún ṣe àbí kò lẹ́tọ̀ọ́ láti ṣe? Sẹ́ẹ̀pẹ́ wọ́n ti já búlọ́ọ̀kù bẹ́ẹ̀, àbẹ́yìn ọ̀gbọ́n ni wọ́n ti já búlọ́ọ̀kù bẹ́ẹ̀, wọ́n ti já búlọ́ọ̀kù bẹ́ẹ̀ rẹpẹtẹ. Wọ́n ní wọ́n yọ àwọn géètì kan, wọ́n fi géètì míì sí, wọ́n gbé, wọ́n yọ àwọn nǹkan kalẹ̀, ibì kan wà gbáyáwó, wọ́n sá àwọn nǹkan síbì kan síbi pé fẹ́ǹsì tí wọ́n ń sọ yìí gan, wọ́n lè fò wọlé, wọ́n lè fò jáde. Àwọn tó láwọn lọ bẹ̀ gan, wọ́n láwọn bá àwọn tí wọ́n ń play bọ́ọ̀lù ńbẹ̀ ní tí wọ́n kígbe security, security. Ẹ̀wà rí yẹn dẹ́yìn jọ lẹ́tọ̀ọ́ tó lágbára rẹ̀ pé kó tún bẹ̀ yẹn ṣe. Dẹ́ wọ́n ní wọn ò lọ bẹ̀ lọ́sàn gangan. Tí wọ́n ń ba àwọn èèyàn lẹ́rù nìyẹn fa, torí pé irú lèmọ́mù wo leléyìí? Ìgbà tí yẹn bá fẹ́ lọ tún nǹkan ṣe, tí yẹn fẹ́ lọ yídì, tó wá jẹ́ pé àárín òru ni wọ́n ń lọ wú géètì, àárín òru ni wọ́n ń ṣe, àárín òru ni lèmọ́mù ń lọ bẹ̀ tí ń kọ́ àwọn èèyàn lọ bẹ̀, tí wọ́n ní wọ́n ń rìn yíká yídì, bí wà tẹ́jẹ́ pé ẹ gbọ́ gbogbo ẹ̀, ẹ gbọ́ gbogbo ẹ̀, ẹ gbọ́ o, ọ̀pọ̀lọpọ̀ àṣírí yóò mọ̀ tú sí yín lọ́wọ́. Ẹ jẹ́ ká farabalẹ̀ nítorí Ọlọ́run Ọba, ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká sún síwájú sí i. Mo fẹ́ fi fọ́nrán kan hàn yín, ẹ wàá gbádùn rẹ̀, ẹ gbádùn ẹ̀ gan. Àwọn àṣírí ọ̀rọ̀ kọ́ńbọ́ọ̀kì ọ̀rọ̀, ẹ jẹ́ ká tún bọ́ sí next level.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه ومن والاه. مستمعين الكرام في كل مكان، أسعد الله نهاركم هذا. والسلام عليكم ورحمة الله تعالى وبركاته. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí fún tàárọ̀ yìí. Ṣé mọ̀ pé mo máa ń sọ fún yín pé Ayọ̀bámi Yusuf mi kì í fẹ́ jáde wá ṣe live. Anytime tí n bá sì ti wá ṣe live báyìí, ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ tó lágbára ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àkọ́kọ́ láàárọ̀ yìí, tẹ́ bá wo heading tàárọ̀ yìí, mo ní Ògbómọ̀ṣọ́ land Muslim issues and solution. Issue tí mo fẹ́ discuss ń pè láàárọ̀ yìí, ó tó méjì sí mẹ́ta. Àmọ́ bí tí ń ti kọ́kọ́ bẹ̀rẹ̀, òun ni bí wọ́n ń sọ̀rọ̀ property Mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Ẹlòmíì lè máa wò pé Ayọ̀bámi Yusuf onímà ní Monday, ó dẹ́ ń ṣe live ní aago 10 kọjá. Mo ti sọ fún àwọn tí wọ́n ń pè mí ò níṣẹ́ pé I had my job, but in jẹ́ kí iṣẹ́ tí mò ń ṣe, mi ò jẹ́ kó pa ẹ̀sìn mi lára. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wọlé sórí live yìí, ẹ comment, ẹ like, kẹ́ ẹ dẹ̀ share. Kódà ẹ lè fún mi ní stars, ẹ lè fún mi ní gift. Torí despite the fact that pé mi ń ṣe blogger, àwọn èèyàn tí wọ́n tí Facebook ti recommend pé káwọn èèyàn máa, àwọn èèyàn lè fún mi ní stars, torí pé TV ni wọ́n kàn máa ń discuss contemporary issue ni. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sí orí ọ̀rọ̀ tí mo kọ́kọ́ fẹ́ mú gbọ́ láàárọ̀ yìí, Ògbómọ̀ṣọ́ land Muslim properties. Gbogbo ẹni tí ń bá ń wò mí lé láàárọ̀ yìí, property Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ sí lọ́wọ́ ẹnìkan tayọ Special Committee on Islamic Affairs.
àtàwọn Imam in Council. Kò sì sàdédé dọ́wọ́ wọn. Àṣẹ bàbá Ṣọ̀ún ni ló fi dọ́wọ́ wọn. Kò sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kọ́dà Imam in Council sí ń bẹ̀ tẹ́lẹ̀. Ẹ gbọ́, Imam in Council sí ń bẹ̀ tẹ́lẹ̀. Àwọn Imam in Council mójútó àfíà spiritual aspect life àwọn mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́. Ẹgbẹ́ kílà tí ó tó mature di Special Committee on Islamic Affairs, àwọn mójútó affairs administrative aspect. Ṣùgbọ́n gbòdáyé bàbá wa Àṣàfà Sànúsí, wọ́n ní láti strategize ló fi di pé Imam in Council wà ń bẹ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ bàbá almarhum Sama'at Sheikh Al-Mufti Al-Kabir Muhammad Al-Bashir Ọláìwọlá Búsàrí Òkúnmẹ́bó. Wọ́n gbìyànjú púpọ̀, despite the fact that pé bàbá Ṣọ̀ún ò sì fẹ́ kí Imam in Council sí nínú fíìmù yìí. Mo máa ń sọ fáwọn èèyàn, òótọ́ ọ̀rọ̀ táa bá máa sọ. Bàbá ṣe é débi pé kai, wọ́n lo influence politically, religiously tí wọ́n ní ni wọ́n fi wò pé okay, ẹ̀yin special committee, ẹ jẹ́ ká work together pẹ̀lú àwa tá jẹ́ Imam in Council, ẹ má jẹ́ á jẹ́ parasite single-handedly. Bàbá dẹ̀ ń travel nítorí administrative activities Ògbómọ̀ṣọ́ Muslim Properties. Influence wọn gẹ́gẹ́ bí àfá tí wọ́n sì jọ ń jálàbí, wọn ò ló lérí ara wọn nìkan. In tí mo mọ̀ ni mo ń sọ yìí o. Even ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹjọ́ mọ bàbá yẹn, wọ́n mọ̀ wò pé Ayọ̀bámi Yusuf èyí sọ̀rọ̀ bàbá wa ọ̀ tó bá tásìkò, wọ́n ní tó bá tásìkò tí a sùn tá a ṣègbọ̀nsẹ̀ ìdí ọlá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ti join live yìí, ẹ máa comment, kẹ́ẹ̀dẹ̀ máa like, kẹ́ẹ̀dẹ̀ máa share. Tó bá dẹ̀ ní kí ni evidence tí mo rí, ń sọ fún ọ pé NACOMYO Ògbómọ̀ṣọ́ North abẹ́ṣe anniversary, ṣé 35 years anniversary? Yes. A fẹ́ pé bàbá wa His Imperial Majesty Ọba Lawal ya Laminisa Muhammad Lawal Ọláminisa ti ní Ẹdẹ. Bàbá sì, Allahu Akbar, bàbá sì ti pé bàbá wa ti ní Ẹdẹ pé àwọn ọmọ mi ń bọ̀ o, wọ́n fẹ́ pè yín síbi program, mo sì fẹ́ kẹ́ wá. Bá a sì ṣe dé Ẹdẹ ńjọ́ náà tí bàbá wa ti ní Ẹdẹ tí wọ́n sọ fún wọn pé látọ̀dọ̀ bàbá Mufassiru àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ iná wọn mú wa. Mọ́ ń bẹ́nu àwọn kọmití ní, kìí ṣe pé mọ́ nǹkan sọ̀rọ̀ lórí ahọ́n o. Nígbà náà a fẹ́ pé bàbá Mudirul Markaz Sheikh Habibullah Adam Abdullahi Al-Aluri rahmatullah adamallahu hayatahu wa dawlatahu. Bàbá tún lìdí wa déwájú mùdírù. Bí mo ṣe kéré mọ̀ yìí, mo jókòó mọ̀ wo mùdírù torí pé èmi ò ń ṣọmọ kéwú Markaz, ṣùgbọ́n mo mọ nágámà Markazi. Tẹ́ bá gbọ́ lẹ́nu mi, ẹ̀ tí ẹ lè mọ̀ pé àdàbíyà ní mí. So ìfẹ́ yẹn dẹ̀ ti wà látìgbà tá a ti wà ní kékeré ni Pẹ̀lú àwọn nágámà kìráà. So tó bá ń béèrè nípa bàbá Mufassir Òkúnmẹ́bò, máa sọ àwọn tí wọ́n ṣe tí wọ́n fi ran Islam Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ administratively, in sọ religiously. Religiously ẹ lè máa create nǹkan míì lọ́dọ̀ èyàn àfá, àmọ́ administratively, single-handedly wọ́n sì ṣe, wọ́n sì ṣe ń ṣe pé kódà ń jọ́nà lọ sọ́dọ̀ bàbá Mudirul Markaz, tí máa wò bọ́yá náà kọ́ mi ò fowó epo lẹ̀, bọ́yá tí ń bá gbàgbé, bàbá ni wọ́n ra ń jẹ fún wa lọ́yọ̀ọ́. Ok, ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Property mùsùlùmí ni mo fi yà síbẹ̀ yẹn pé Imam in Council àti Special Committee on Islamic Affairs. Bó ní ti yídì ṣe wá dọ́wọ́ defunct Muslim community? Torí pé mo lo defunct Muslim community, mo ní evidence to prove well. Àwọn tí ẹ sì wà ń bẹ̀ mọ̀ pé mo ní evidence lọ́wọ́, torí péjọ́ tí wọ́n yan àwọn executive tá ń pè wọ́n ní defunct yìí, àwa ń bẹ nínú ẹni tó yarí ní NACOMYO. Káwọn ṣúra tó ní ẹ̀yin NACOMYO ṣẹ́ tún da ìlú lórí ipá afẹ́yìn olóyè ní Muslim community ni. Torí pé ń tá yarí sí ni pé ẹ ṣe yẹn executive, ẹ ṣe yẹn executive, táwà wọnú gbogbo executive yẹn, táwà ní rí NACOMYO member tí wọ́n tó sọ fún wa pé ẹ̀rí NACOMYO member, ṣé gbogbo àwọn bàbá Náfíù, gbogbo àwọn bàbá Ìmáàmù Èjìdé, gbogbo àwọn Aláàjì Sápọ̀lé Ọlá, gbogbo àwọn Aláàjì Asìmíyù Bello, àwọn èṣe NACOMYO member mọ́, gbogbo àwọn Aláàjì Gazali Moronkunbi. Ok, in tí wọ́n fi dá wa lákẹ́ńjọ́ náà nìyẹn. Aláàjì Asìmíyù ń bẹ nínú àwọn Bello, Ìmáàmù Blind Center l'Ógbómọ̀ṣọ́ ń bẹ nínú àwọn tíìmù tí wọ́n yan àwọn executive. Ẹ jẹ́ wọ́n á kù mẹ́. Central Mosque Ọjàgbó, mi lọ́rọ̀ lórí ẹ̀ lónìí. Bó ṣe jẹ́ property Mùsùlùmí tí Yunusa dúró ń bẹ̀ tí ń fọ́ kàkà tó sọ di ilé ayé lára. Kìí ṣe ilé ayé lára, kìí ṣe ilé inú ojú. Mọ́ṣáláṣí Ṣọ̀ún ni tí Ṣọ̀ún gbé kalẹ̀ fún gbogbo Mùsùlùmí, tí Mùsùlùmí sì ti láwọn tí mójútó. Ṣùgbọ́n mi kò sọ̀rọ̀ mẹ́ẹ̀ lónìí. Ẹlẹ́ẹ̀kejì ni praying ground Onípàánù. Máa sọ̀rọ̀ díẹ̀ lórí eléyìí. Ní tí ó jẹ́ ń sọ̀rọ̀ díẹ̀ lórí rẹ̀ ni pé ẹ rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo ẹ̀yin tẹ́ bá ti wọ orí péjì yìí, tẹ́ bá ti wọ orí live yìí, ẹ bá mi comment, kẹ́ like, kẹ́ rẹ̀ share. Ẹ rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí praying ground Onípàánù, issue wá, ariwo pọ̀, wọ́n encroach ẹ̀. Àwọn committee tí bàbá Àṣàfà yàn pé kí wọ́n mójútó, Professor Tijani, Chief Imam LAUTECH, láti ṣe press release pé àwọn ò mọ̀ nǹkan kan nípa encroachment nínú praying ground Onípàánù, Tèmídire Onípàánù, sorry, torí Tèmídire ló fọ̀ sí, Tèmídire Onípàánù tó fi dé ẹ̀yìn ìlú Ọ̀gọ̀jọ́ lọ́hùn. Ok, agbọ́nsẹ́, oyin ń sẹ́, ojú olóko rèé kùlùbùkùlùbù. Yunus Toliat ní láti máa sọ lórí múmbàrí wípé àwọn ti fẹ́ ṣe fence, kódà ó fi account number síta pé ẹrú Ọlọ́run kan dẹ̀ ti fún àwọn ní 5 million naira. Kò sí tó kàn wá. Ní tó bá wo lówó ní òfowó ẹ̀ṣẹ̀.
Gbogbo ẹni ó bá fún olówó kọ̀ọ̀kan wá. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ fẹ́yìn àrùn àti ẹ̀yin tẹ́ ń wò mí ní gbogbo àgbáńlá ayé ni pé Yunus Tọ́lé Àtòtẹ́rù ti fi jígà kanlẹ̀ lórí ilẹ̀ wọn. Ẹ sì lọ bèèrè láti bí oṣù 4 àbóṣù 3 tó ti sọ ọ́ lórí mọ́mbàrí, ẹ lọ bèèrè níbẹ̀. Ṣé wọ́n kàn ti ẹ̀gbẹ́, ṣé wọ́n kàn ti ẹ̀gbẹ́ ní tó tó ẹsẹ̀ 6 tàbí ẹsẹ̀ 1 nínú foundation fence? Wọ́n lè gbẹ́, torí pé kìí ṣòun ni, kò sínú àwọn administrative body tí mójútó property mùsùlùmí. Ìlújù burial ground, ṣe mọ̀ pé mo ti sọ Ìlújù burial ground ní Haúsá ní mójútó ti ìsàlẹ̀ general, àmàmà àwọn tí mójútó àwọn ìyọjú sí dá níbi a bá ti ráwọn èèyàn tí wọ́n ti ń ṣiṣẹ́ Ọlọ́run. So property mùsùlùmí Ummul Qura, bẹ́ẹ̀ bá sì ní èṣe property mùsùlùmí, ń sọ fún yín tí mo mọ̀ nípẹ̀ tẹ́ẹ̀fí ní èṣe property mùsùlùmí tó ráwọn tí wọ́n kó apparatus fún yín àti instrument tẹ́ ń lò, wọ́n èyí sàwọn jàmọ́ ẹ̀yìn tẹ́ ń mójútó. Ìdí tèmi fi pè ní property mùsùlùmí ni. Bẹ́ẹ̀ bá wá rìpọ́tù fún àwa òbínú ṣe bẹ́ẹ̀ ń ṣà ń ṣe lóókọ mùsùlùmí, falillahil hamdu. Burial ground Ọ̀kín Àpà, àwọn Ọ̀kín Àpà Muslim community mójútó. Burial ground Odò Ọba, àwọn ilé Abú wọn mójútó. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà lórí live yìí, ẹ comment, ẹ like, kẹ́ dẹ̀ share. Mi kì í ṣe blogger, but kí ní yìí ti di pé lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ àwọn èèyàn ń wá sórí page yìí. Kódà lójú ó dàbí ẹni pé every time ni mo máa ń fẹ́ post àwọn updates fáwọn èèyàn, máa fẹ́ post updates kó ń kálukú ó lè mọ̀. Àmọ́ burial ground Ìlújù ní issue tó ń wá lórí rẹ̀ bíi 3 months ago tí wọ́n ń bà bàbá kan ló kọjẹ́. Nínú àwọn tí wọ́n bà ló kọjẹ́ lórí kíní, bàbá wa Fakhrul Ulama fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, Sheikh Abdullah, Samata Sheikh Abdullah Muhammad Al-Jami'i Al-Federali, wọ́n bẹ̀m̀bẹ̀. Bàbá Mufti àná Sheikh Muhammad Al-Bashir tí mọ̀ ń dákọ wọn, tí mọ̀ ń sọ contribution wọn yìí, wọ́n bẹ̀m̀bẹ̀. Wọ́n ní blọ́ọ̀kù tí wọ́n kó fáwọn làwọn fi nígbà tí Yínúsà ò rí foundation gbẹ́ mọ́. Níbi tí mo wá fẹ́ sọ̀kalẹ̀ sí lórí burial ìlú, burial ground Ìlújù ni pé nígbà tí Yínúsà ò rí foundation gbẹ́ mọ́ ní Tèmídire Onípàánù praying ground, why tí wọ́n lọ ná 5 million tí wọ́n lẹ́nìkan send sáwọn kí wọ́n wá ṣe financial report rẹ̀ pé bí táwọn dá 5 million yìí gbà ní burial ground Ìlújù, tó ráwọn èèyàn rẹ̀ náà wọ́n mójútó, torí pé ẹni tó jẹ́ chairman àwọn committee tí mójútó, Alhaji Ẹlẹ́njì ni, Alhaji Ẹlẹ́njì ni, Alhaji Isiaka Ayílára mẹ́mẹ́ tó jẹ́ mọ́gàjì tí ń tẹ̀lé Yínúsà. Kò sí ń tọ́kàn wọn, property mùsùlùmí ni, àmọ́ kàwọ́ yín lọ́wà, ṣùgbọ́n ẹ̀ tún ṣe ilé tọ́kàn wà. Bẹ́ẹ̀ bá ní tí tún ṣe tẹ́ bá ti bàjẹ́, àwọn òkú ńlá. Ṣùgbọ́n bí ẹ bá bàjẹ́ dé náà, bọ́lọ̀ ń bá padà yanjú ọ̀rọ̀ ìtàn, á padà tún ṣe. Èyí tí mo wá fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ni torí pé látàná àbí láti jẹta sí jẹrin, àyàn máa rí pé awuyewuye wà. Kò sáwuyewuye kan tó wà bí ò ṣe pé lórí ọ̀rọ̀ praying ground tó wà ní general. Oníkálùkù ló ní iṣẹ́ rẹ̀. Iṣẹ́ tèmi, independent broadcaster ni mí, and people want fact from anyone that is a broadcaster.
Àkọ́kọ́ tó kọ́ ṣẹlẹ̀ ni pé ẹ rí pé mo pè àwọn kan ní defunct Muslim community tí mo dẹ̀ ní mo ní evidence lórí ẹ̀. Wọ́n ní wọ́n yan committee tí mójú tó yídì nínú Muslim community. In tó jẹ́ wọ́n yan committee yẹn, mọ̀ ń bẹ ní meeting Muslim community níjọ́ náà. Àwa làwa challenge pé àwọn tí wọ́n kọ́ ṣọ́ọ̀bù sí àwọn ẹ̀yìn fence, à ń wò pé ọ̀nà wo ni Muslim community fi lè rí owó láti fi finance àwọn affairs wọn, láti yàn àwọn committee yẹn. So nínú táwọn Imam in Council ṣe tí mo fẹ́ respect wọn sí ni pé fúnra wọn ní òkè, ẹ̀yin Muslim community, kó lè bá dá yín lójú pé kò sí ọwọ́ wa ń bẹ̀, ẹ máa wádìí ẹni ó bá fẹ́ gbàbẹ̀, ẹ sì máa gbowó lọ́wọ́ wọn. Ni wọ́n fi yan committee àwọn 12 àwọn 14 kọ́. Alhaji Isiaq Wọléọlá, Alhaji Ẹlẹ́ǹjì, alága bàbá wa K Nafiu, bàbá wa Alhaji Abdullatif tí wọ́n jẹ́ chairman Muslim Community Ògbómọ̀ṣọ́ zone lọ́wọ́lọ́wọ́ báyìí, àtàwọn host of others. In tó sì tún bí tẹ́ẹ̀bá mọ̀, committee àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ yàn táwọn èèyàn tí mo ti dákọ wọn, issue pé wọ́n fẹ́ ṣe project sínú ìdí yẹn ni. Alhaji wa Isiaq Wọléọlá, àwọn lè má sọ̀rọ̀ báyìí torí pé wọ́n wò pé level bo làwọn fi fẹ́ sọ̀rọ̀, torí pé àwọn ní secretary committee yẹn, but èmi lè sọ̀rọ̀ as informative officer torí pé community property òun ni praying ground general, community property ní. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wọlé sórí live yìí, ẹ comment, ẹ like, kẹ́ ẹ share. Nínú tí wọ́n ṣe ń gbà náà, issue wá láàrin Muslim community àti Special Committee on Islamic Affairs. Ẹ rí pé mo ní Special Committee on Islamic Affairs àti Imam in Council ni wọ́n mójútó administrative property Mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́. Issue wá wá, àwọn Muslim community àwọn wá play vital role níbẹ̀ níjọ́ náà, tó pé àwọn èèyàn mọ̀ in tí ó fi jẹ́ pé Muslim community padà ní access ní praying ground general. Kìí ṣe Muslim community ní mójútó, issue ló ṣẹlẹ̀ o. So issue yẹn tó wá wá tí wọ́n dẹ̀ wò pé kí la fẹ́ ṣe, àwọn Muslim community ní ti wá lọ ṣe banner, wọ́n ṣe gbogbo tí wọ́n fẹ́ kọ́ sórí ilẹ̀ yẹn síbẹ̀. Nígbàtí àwọn Special Committee on Islamic Affairs náà ṣe banner, táwọn náà ṣe gbogbo tí wọ́n fẹ́ ṣe lórí ilẹ̀ yẹn síbẹ̀, àwọn Special Committee on Islamic Affairs ń bẹ ní bàbá wa kábíyèsí, ààfin bàbá wa kábíyèsí Ṣọ̀ún. Àwọn Muslim community dúró dúró pé bẹ́ẹ̀ bá tiẹ̀ ń ṣe ìjọba lérí wa, kí ló dé tẹ̀ ní inform wa? Làwọn Special Committee on Islamic Affairs fi wá ní òkè àbúkú sí pẹ̀lú yín tẹ́lẹ̀ l'Ógbómọ̀ṣọ́, àkànwálé làwọn anáwó, ẹ máa mójútó. Inú mójútó rẹ̀, Muslim community wá wò pé ọmọ tó bá ṣípá là ń gbé, káwọn Social Committee on Islamic Affairs tó máa náwó wọn, ẹ jẹ́ káwa náà kọ́kọ́ ná ìta ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ṣe mọ̀, in tí wọ́n fi pilẹ̀ praying ground yẹn, tí wọ́n fi ṣe fence rẹ̀, tán fi ṣe gate sí ló tún wáyé. History repeat ara rẹ̀ ń gbà yẹn. Wọ́n bá ní káwọn mọ́sálásí mọ́sálásí ọmọ dá block, wọ́n dá cement, wọ́n dá yanrìn.
Àwọn tí wọ́n fún wọn lówó fún wọn lówó. Àwọn tó gbẹ́ foundation hall tí wọ́n fi blọ́ọ̀kù yẹn kọ́ tí ń bẹnu yídì lónìí, tẹ́ bá ti wọlé látojú Teaching Hospital LAUTECH, àwọn tí wọ́n wà ní correctional center ni wọ́n gbé foundation rẹ̀. Táìgbà yẹn ni wọ́n ṣẹ̀ dé s'Ógbómọ̀ṣọ́, ìyẹn lágọ̀ọ́mẹ́. Ìfẹ́ ṣe fídíò yìí kó gùn, ṣùgbọ́n àwọn àlàyé kan wà torí àwọn èèyàn mọ reason táwọn tí wọ́n ń jẹ́ defunct Muslim community yìí fi ń ṣe tí wọ́n ń ṣe. Ẹ̀ lé ní àdápọ̀ ní ìsìn ibi tí mò ń lọ́nu, torí pé fúnra yín lẹ tọwọ́ bọ̀. Èyí ní sọ́jú bá lọ lórí Eid general. Ẹ wá lọ sọ fún wọn, èmi ọmọ iye committee tí wọ́n yàn o, defunct Muslim community ni wọ́n ò lè ṣe àfíàsí Eid general lé wa lórí kágbà o, torí pé 2023 January, no, ṣé January ni? 2023 January 17, no, January kọ́, 2022, astaghfirullah, January 17, 2022 ní tẹ́nà wọn ti parí, torí mo ṣe rántí pé mo ṣe lọ meeting tá ń pè mú pé tẹ́nà wọn parí. 2021 la lọ meeting tá ń sọ fún wọn pé tẹ́nà wọn parí. 2019 dẹ̀ ní tẹ́nà wọn ti parí tẹ́lẹ̀. Alhaji Saka Bello Àrẹmọlé, àwọn làwọn bẹ̀ wá pé kájé wọn ó lò nǹkan míì, kájé wọn ó lò díẹ̀ sí, kájé wọn ó lò tẹ́nà ọ̀kan sí. Ó wá di 2022, tẹ́nà wọn wá parí, kí wọ́n hand over. Iná ni wọ́n hand over dídì sìn tí ń pera wọn ní tí ń pera wọn ní Muslim community officer. Ẹ̀gbọ́ tí wọ́n ń pera wọn ní Muslim community officer, ó yẹ wọ́n hand over láti 2022, iná wọn hand over, ìyẹn January 17. Mo ń padà bọ̀ wá ṣe fídíò míì tí ó complex ju eléyìí lọ lórí ọ̀rọ̀. Ẹ jẹ́ wọ́n á bọ́ sórí defunct Muslim community tí mo pè wọ́n. Allahu Akbar. Bàbá Gazali Mọ́rọ́nkún bí ń bẹnu àwọn tí wọ́n yàn pé kí wọ́n máa mójútó. Mọ́sọ̀ bàbá Anáfì, bàbá Gazali Mọ́rọ́nkún bí àwọn náà wà ń bẹ̀ tí wọ́n di chairman, tí wọ́n ń kó gbá lé ní chairman àyímọ̀. Gbogbo àwọn tí wọ́n pè ní nàkọ́mí ònú tí wọ́n fi silent àwọn gbà wọ́n fẹ́ yan àwọn eléyìí síbẹ̀ o. Mà wá mú fact wá tí mo fi pè àwọn tí wọ́n ń bẹ́ẹ̀bẹ̀ tí wọ́n sọra àwọn di Muslim community lábẹ́ Yunus Toliat, tí mo fi pè wọ́n ní defunct ní ìsìn. Àkọ́kọ́, tẹ́nà wọn ti tán láti 2019. Bàbá Zaka Àrẹ̀mọlé làwọn wò pé torí international conference tí Muslim community gbé dání, táìgbà yẹn là ń propose international conference, ẹjá fún wọn tẹ́nà kan sí lójú ayé bàbá Àṣàfà. A ń múra pre-conference èyí tí Professor Kọ́lá Babárìndé wá ṣe lecture. Bàbá wò pé ok, kí wọ́n lè parí project international conference àwa mùsùlùmí, ńlá fi ní wọn lò tẹ́nà kan sí. Tó bá di January 14, 2022, tẹ́nà wọn lapse. Tẹ́nà wọn ó lapse.
Ńgbò di January 2022, wọn ò hand over. Ẹ̀ṣẹ̀ yẹn lé ní. Wọ́n ní North and South làwọn manage. Bó o ní executive kan ṣe máa manage local government méjì? Ìgbà tí àwọn South tí wọ́n rí pé wọ́n ń yan àwọn jẹ, kìí ṣe pé North ló kọ́ yá o. South padà dá Muslim community tí wọ́n lẹ̀ ní 2023. Ẹlẹ́ manage local government méjì, àwọn táwọn wá láti South, àwọn ò benefit, whereas àwọn tí wọ́n dẹ̀ wà nínú executive, tí wọ́n wà nínú àwọn tí ń decide lẹ́ executive, South lọ́pọ̀ jù nínú wọn. Alhaji Chief Akintoye Abdulsalam tó jẹ́ chairman, Ògbómọ̀ṣọ́ South ló ti wá. Alhaji Abdulaziz Shitu, Ògbómọ̀ṣọ́ South ló ti wá. Oní vice secretary nìkan lọ́wọ́ North àti assistant chairman. Gbogbo àwọn executive yòókù South ni wọ́n ti wá. Gbogbo àwọn executive education board, South lọ́pọ̀ nínú àwọn chairman àti secretary wọn. Gbogbo àwọn Alhaji Asimiyu, South ní. Àwọn South wọ́n lament, even missioner bàbá Ìmáàmù South, Imam Musa Abubakar, àwọn ni missioner fáwọn executive táwọn yìí. Bàbá Imam Musa làwọn wá wò pé èmi ní àwọn làwọn jẹ́ kí Muslim community ó máa rówó, benefit tó wà dé ibi South táwọn ń sojú kọ̀ wá ní benefit kankan. Ń gbolẹ̀ ń kó sí, ń gbolẹ̀ ń kó sí ń làwọn béèrè ni wọn ò rẹ́sì fún wọn. Ní bàbá wa Ìmáàmù South yìí ní òkè bápá ọ̀bá ṣe sánmọ́ àkàlérí ni. Ẹ̀yin tẹ́ jẹ́ Central Mosque ní Ògbómọ̀ṣọ́ South, ẹ̀yin tí ẹ jẹ́ Rátìbí, àtẹ̀yin tẹ́ jẹ́ Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ South, ẹ jẹ́ á dá Muslim Community Ògbómọ̀ṣọ́ South ilẹ̀ bí a ṣe dá Muslim Community Ògbómọ̀ṣọ́ South ilẹ̀ ní. Ramadan 2023 wọ́n ṣe program lórí rédíò. Ramadan 2024 wọ́n ṣe program lórí rédíò pé Allah ń ṣe ẹgbẹ́, a máa dáwó síbẹ̀, a wà ní mọbi tó wó ń wọ̀, gọ́ọ̀mẹ̀ntì tó tún wá mú benefit wá, a tún wá ní rí mú délé fáwọn tá láǹṣojú wọn tá ń gbowó lọ́wọ́ wọn. Okay. Upon that náà, issue wá ṣẹlẹ̀, mo hand over fáwọn executive míì torí in tí wọ́n ti ní láníyàn. Inú tí wọ́n ṣe tẹ́fìmọ̀ pé defunct ni wọ́n. Àwọn ààrẹ mùsùlùmí ni wọ́n mójútó Central Mosque Ọjà Agbó. Àwọn ààrẹ mùsùlùmí àtàwọn ìmáàmù council sì ti géètì mọ́sálásí Ọjà Agbó. Àwọn defunct Muslim community yìí, lẹ́yìn ìgbà tí wọ́n ti tán, wọ́n sì tún ṣe announcement lórí rédíò. Àwọn tá a wí sì tún lọ ṣe counter announcement míì, wọ́n sì já géètì yẹn, wọ́n sì wọ́n. Àwọn èsè bíi ti yín ni o, pápá bá dàbí yín ni, ń tẹ́ ṣe ní Central Mosque Ọjà Agbó làwa náà bá ṣe ń yídì, àmáwò yìí ṣe bàṣì jẹ́ òbí tí so lẹ́rùn. To cut the story short, àkọ́kọ́ tí wọ́n ṣe nù. Nínú tí wọ́n tún ṣe, mọ́sálásí Ọjà Agbó tí ẹ mọ̀ bó ṣe jẹ́, ẹ̀ ń lọ ń pé Ṣọ̀ún àti ìdílé wọn lẹ́jọ́ wípé kìí sàwọn wọn ní mọ́sálásí. Ṣé ẹ ti wá ń wí ní ẹjọ́ yẹn? Ẹ ti wí ní case. Ẹ bá fẹ́, ẹ bá wí ní case yìí ní ẹ mọ́ pé àwọn èèyàn sí meeting pé kí wọ́n jẹ́ change ó kọ mọ́sálásí Ọjà Agbó sí Umma Central Mosque.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ like, kẹ́ comment, kẹ́ dẹ̀ share. Mi ń ṣe live nítorí viewers, torí mi ń ṣe bloggers, mi ń ṣe blogger, mi ń ṣe blogger, mi ń ṣe live nítorí viewers, but mo máa ń ṣe nítorí fact, káwọn èèyàn lè mọ̀ fact. Ńgbà wọ́n wá ṣe é débi pé wọ́n ń já géètì Central Mosque, wọ́n ń tẹ̀ǹtà àwọn èèyàn l'Ógbómọ̀ṣọ́ náà tí wọ́n lọ fọlọ́pàá kó wọn, wọ́n lọ fi wọ́n tì wọ́n mọ́lé. Ìyẹn ló wá jẹ́ káwọn tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́ náà tí wọ́n ń bẹ nú wọn tẹ́lẹ̀, tí wọ́n ò sì deny pé àwọn ò kí ń ṣara wọn. Inú wọn ni bàbá wa Lúdà wà pé àà ìwáwò àwọn bàbá Ìmáàmù South, àwọn ò tí ẹ̀ lè faradà rárá. Torí nígbà tí bàbá Ìmáàmù South mú initiative ẹ̀dẹ́ Adá Muslim Community Ògbómọ̀ṣọ́ South kalẹ̀, wọn padà wá dúró báwọn làwọn ọjà alága bàbá wa Alhaji Salman Àṣíbá ní Ìbàpọ̀n ni wọ́n fi ṣalága. Despite the fact that pé wọ́n tún ṣe chairman Muslim Community, wọ́n tún yàn án ní South tí gbogbo wa sì mọ̀. Ńgbò di December 2023 tí federal government tún kó palliative wá, àwọn tá a wí yóò tún kó palliative dọ́dọ̀ àwọn tá a ní wọ́n jẹ́ Ògbómọ̀ṣọ́ South Muslim Community, wọ́n tún tẹ̀ mọ́lẹ̀ náà ni. Àwọn sùúrù lérè kó tí wọ́n lọ, Ògolúwa já tí wọ́n kalẹ̀. Ibi wọ́n kó ti north south àtoríire sí dàárọ̀ yìí àmọ́, but àwa kà kún pé ẹ máa jègún mọ́yá, dèdè ń téèyàn bá jẹ náà ni ó sì fi irú rẹ̀ bọ́ bá dọ́dọ̀ lọ. Muslim Community Ògbómọ̀ṣọ́ North náà wá ṣe establish àwáwù awù àfikírun àwẹ̀ tí ń sàlá ní kí, àfikí ìdí iléyá tí ń sàlá ní kí, a ṣe get together àti ní Muslim Community Ògbómọ̀ṣọ́ North náà tí Àrájì bàbá wa Alihuda Alhaja Sheikh Abdulyakin Adétúnjí tí wọ́n ń jẹ́ chairman rẹ̀. Ẹ dákun, àwọn tá a wá wí tí wọ́n láwọn ń ti géètì Central Mosque, tí Bashiru Alao tó jẹ́ sẹ́kítìrì wọn tó ní òun ní audacity láti ti géètì praying ground general, níbo láwàá tó wọ́n sí? Muslim Community, ibo látò wọ́n sí o? Ṣódi méjì. Ẹlẹ́ẹ̀kẹta tí ń fi parí rẹ̀ ni pé àwọn tá a wí láì ní wọ́ọ̀lù kankan tí a lè dúró sí, wọ́n kọ lẹ́tà pé kí Muslim Community Ọ̀yọ́ State kí wọ́n remove Imam Èjìdé Alhaji Abdulateef Bello kúrò ní chairman Muslim Community Ògbómọ̀ṣọ́ zone. Láàrin àwọn méjì, local government lè sáyìn lẹ́tà fún local government márùn. Wasalamu alaikum wa rahmatullahi